Bá lárí ẹ̀ mọ́ gírí, ó máa lọ bá bàbá ẹ lọ́rùn.
Màá lọ bá bàbá mi lọ́rùn.
Ó ṣí èrè ni.
Mi ì sí èrè.
Ṣé kò ń ṣe pé Uncle Démọ́lá wọn ti ní gángan?
Will you just shut it? Kí ló mean now? Ó kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ń sìn, ó gbé face cap sọnù sórí. Kí ló dé? Kí ló dé tó ń ṣọ́ mi kiri?
Kí ni big deal? Mo ń ṣọmọdé náà.
Làákàyè lèèyàn fi ń ṣe àkọ́bí. Èèyàn lè dàgbà ní ọjọ́ orí kó má dàgbà ní làákàyè.
Wọ́n rò pé àbí ká pa wọn.
Wá, òun ló lè máa halẹ̀ mọ́ ọ. Torí èmi, my dear, mi ò gba abẹ́rẹ́ mi tán. Gbogbo bíi tó bá rí kì í ṣe gbẹ́rẹ́ o, vaccine wèrè ni, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́.
Yẹ o ti sick o rẹ ni sọ fún ẹ o.
Ṣé ń gbọ́ lórí burúkú? Ṣé ń gbọ́ wèrè? Kémi máa respect àbúrò ìyàwó mi. Àbúrò ìyàwó mi ni, kì í ṣẹ̀gbọ́n ìyàwó mi o. Àbí kì í ṣe wọ ni? Mú mú ẹ̀.
Èèyàn kan kì í dàgbà ju àdánwò tọ́lọ́run bá fẹ́ kó ṣẹlẹ̀. Èèyàn ní mo dàgbà ju kórí fọ́ mi kẹ́dọ̀ dùn mí lọ. Èèyàn kàn máa dàgbà má bá mi wí o bàjẹ́ ni.
Bọ́bẹ́ yín ń ṣe yẹn ń ṣe bí ìgbà tó yẹ pé èmi lẹ pè tí mi ò gbé kọ́ tẹ́ bá ti rí kẹ́ pa.
Ẹ ń kọ́ mi.
Tí ẹ bá jẹ poison wà kú mi.
Ẹ ti pa wọ́n, ẹ ti pa wọ́n.
Tí nǹkan kan wọ́n sùn ni. Àmọ́ bó jẹ́ kí n pọ̀ sí ẹni, gbogbo nǹkan tó bá gbà ni máa fún mi ní gbà ó ní disrespect mi torí mi kì í ṣẹgbẹ́ ẹ.
Let me tell you, respect is reciprocal.